Nínú ìwé wòlíì Hósíà orí 8, ẹsẹ̀ 3, oṣù keje ni. Wí Ísírẹ́lì o, wí ọ̀n ti gbé ohun àyèyẹ̀, ọ̀n ti gbé sọnù. Ọmọ ọ̀raran, ọmọ taari ohun àyèyẹ̀, kò yẹ kẹ́ bọ́ sí sàkání ran, kò yẹ kẹ́ jẹ ọ́n lógún, kò yẹ kán gbámú, kò yẹ kán tọ́jú rẹ̀. Ísírẹ́lì, ó gbé ohun àyèyẹ̀, òun ká ṣe láǹfààní, òun ká dáàbò bò, òun ká mọ́kàn rẹ̀ balẹ̀, òun ká pèsè òun, ó gbé ohun àyèyẹ̀, ó jà kó gbé sọnù. Kẹrẹ̀ á ṣẹlẹ̀ sí i. Bíbélì wí ọ̀tá á lépa rẹ̀. Kọ́ọ̀yàn bá ti gbé ohun àyè sọnù, òyà lá jẹ lẹ́yìn òrẹ́yìn. Kọ́ọ̀yàn bá lé àǹfààní, kò jẹ́ pé ramúrìngàn wá kànní, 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 ṣùgbọ́n kò sílò kẹ́ ẹ mọ rírì rẹ̀, kọjá kó gbé sọnù. Nǹkan lè dájú o, irú ọ̀nì bá á ṣèyìn pọ́n ká ọ̀yà, àpọ̀nlá. Nínú Hósíà orí 8 ẹsẹ̀ 3, Bíbélì tẹnumọ́ wí ọ̀tá, ọ̀tá fúnra rẹ̀, ìyẹn ọ̀tá àjákun lépa Ísírẹ́lì, kí Ísírẹ́lì ti jẹ́, kí Éfrémù kẹ̀ ti jẹ́. Ísírẹ́lì lùgbà mọ́rin, Ọlọ́run á lo orúkọ Éfrémù, á lo Ísírẹ́lì torí pé ìran ni èso kọ jáde láti inú Jósẹ́fù. Kọlọ́run dẹ̀ ti gbọ́ òbùkún Jákọ́bù àbáran, kò ti gbélé wọn lórí, kò ti súre kò wọ́n wí, á sèso lọ́po. Kọ́ bá ò túmọ̀ orúkọ Éfrémù gan, orúkọ èèyàn Hébérù ni, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀nì ká sòso èso, kẹ́yà lọ́pọ̀ así, kẹ́yà ṣeré, kẹ́yà buyàrè. Ikán bá ti gbé ohun àyè sọnù, ohun àyè bíi òfin Ọlọ́run, ohun àyè bíi ìgbàgbọ́ nínú Ọlọ́run Olódùmarè, ohun àyè bíi kọ́nìyàn kẹ́ ẹ mú ìgbẹ́kẹ̀lé rẹ̀, kẹ́ ẹ mú sínú Ọlọ́run, ohun àyè bíi pé kọ́nìyàn tọ́jú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ a gbọ́ràn sáṣẹ rẹ̀. Irú ohun àyè bẹ́ẹ̀ yìí ni kí ọlẹ́gbàgbọ́ lóde òní náà bá kó bá ti gbé sọnù, ọ̀tá lépa rẹ̀. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun ni wí ọ̀tá lépa rẹ̀ o. Wí ọ ní àìṣèpè ni, èé ṣèpè. Ṣé wọ́n mọ̀ wí ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì ó dá lójú méjì ni Bíbélì gan ó pera rẹ̀. Wọ́n bá wú ọ̀tá lépa rẹ̀, wọ́n náà yarí wẹ́ àgbà kan ọ̀tá lépa rẹ̀, ẹ ayé ò lépa rẹ̀. Ṣùgbọ́n kù ṣe rẹ, òrìṣì rẹ, àdáọ́lé rẹ, kọ́ bá jọmọ́ tọ́ ni kò gbé wọn àyè ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run, òfin Ọlọ́run, àlàkalẹ̀ Ọlọ́run kò gbé sọnù. Mọ̀ dájú ò wí ọ̀tá á lépa rẹ̀. Lùgbà kọ̀nìyàn bá ti kọ̀yìn sí Olódùmarè, èyí ni mú àmì àtàrokò ọmú ránṣẹ́ sí ìran ọ̀tá rẹ̀. Wí ọní o, ọ ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ọ ti kọ̀yìn sí Olódùmarè. Àárín òun àti Ọlọ́run kọ jẹ́ ààbò rẹ̀, àárín ran ọ ti ń dàrú. Kí ọ̀tá bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yìí ni wí, wọ́n kọ̀yìn sọ́lọ́run, wọ́n bẹ̀ sí kọ ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀, wọ́n bẹ̀ sí kọ ìlérí rẹ̀ sílẹ̀. Inú ajá kan dùn wí ọ afẹ́rẹ́ bà ọ́. Ẹ dúró, ẹ dúró de àkókò wàá kọ̀yìn sí Ọlọ́run. Ẹ dúró èdùgbà kó jẹ́ pé wàá yí ọkàn rẹ padà. Nǹkan ọ̀tá rẹ̀ ṣe lójoojúmọ́ lèyí ni o. Àwọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ kan yóò ṣe. Nǹkan ẹ̀jẹ̀ hàn súnmọ́ ọ. Nǹkan ẹ̀jẹ̀ hàn yóò lù ọ́. Nǹkan ẹ̀jẹ̀ hàn yóò ṣe ọ́ ní jàǹbá. Òun náà ni wípé Ọlọ́run lẹ́yìn rẹ. Wẹ́ẹ́ ṣòfẹ́ rẹ̀ léràgà ìbọn lójoojúmọ́. Ìyá áńgẹ́lì rẹ̀ gan kò mójú rí. Bá náà ti gbódàrán mọ́ ní wí ọ̀nì kọ́ni kò bá mọ́ kan ọ̀nì àmì òróró Ọlọ́run wẹ́ àmúbalẹ̀. Ṣùgbọ́n ní kété kò bá ti yí kan rẹ, kò yí ọkàn rẹ padà. Ní kété kò bá ti gbé kété ọ̀rọ̀ Ọlọ́run kò gbàgbọ́, ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run kò gbàgbọ́, ìgbẹ́kẹ̀lé ẹ nínú Ọlọ́run kò gbé sọnù.
Kò gbé ipò tẹ̀mí rẹ, kò gbé sọnù. Kò gbé ìjólóòtọ́ rẹ sọ́lọ́run, kò gbé sọnù. Kò gbé ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run, kò gbé sọnù. Kò gbé òmọ́rajì tẹ̀sìn rẹ, kò gbé sọnù. Kò gbé òwà rẹ̀lẹ̀ rẹ, kò gbé sọnù. Ní kété kan bá ti gbàdúrà rè, kò wẹ̀dẹ̀ gbàdúrà mọ́, wíwà kàrà ṣe kó ti rì ọ́ ni. Ìṣìlò ṣé ọ́ ṣe ọ̀tá rẹ ọ̀ káàbọ̀, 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 káàbọ̀. Kàn ya rí afẹ́fẹ́ kan ti fẹ́, kàn ya rú di ayé rẹ. Ẹ yẹ kó gbọ̀tá láàyè o. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ mọ̀. Ìgbàlà ọkàn rẹ kò ti rí. Ìsọdimímọ́, òrírí ìsọdimímọ́ kan Ọlọ́run ti ṣe nínú ayé rẹ, kó ti fọ ayé rẹ mọ́. Kó dẹ̀ ẹ̀mí mímọ́ kan mú kún ọ. Kó dẹ̀ ka ọ̀rọ̀ nì, kó dẹ̀ ṣe òfẹ́ rẹ̀. Ó ṣẹ́ òsì kan ti mọ́ra jìkò, wẹ́wẹ́ ya jèrè ọkàn, wẹ́wẹ́ ya gbàdúrà, wẹ́wẹ́ ya orin kan ya kọ̀wé Ọlọ́run lọ kọ́ ya kò sá wẹ́ kan ro nípa te ó. Ọba ẹ̀ ti yá ro níjọ́ kan wí á. Ṣé orí mi dàrú ni? Ṣé mẹ́mọ́ kì í ṣe mọ́ ni? Kọjá kún gbé wa yẹ ni, kọjá kún gbé sọnù. Ìjọ ló ṣílẹ̀kùn kọ̀tá o. Ìjọ ni ọ̀tá ajákun kóra ran á o. Ajákun ya fẹ́ lépa rẹ̀. Ààbò kọrin lórí rẹ̀ náà, ajákun ṣí lọ. Ṣùgbọ́n mo gbà ọ́ níyànjú lónìí ò wí. Kó bá nù kún kó dọkàn rẹ rú, kẹ́ fa ọkàn rẹ kò lọ́dọ̀ Ọlọ́run. Kò fẹ́ mú ọ ṣìṣe, kò fẹ́ mú ọ ṣẹ̀ sí Olódùmarè. Dárú bá dálẹ́kun wí. Tèmi yé mi o. Ọlọ́run náà ni màá dúró tì. Òun ni ààbò mi, òun ni ibi ìsádi mi, òun ni olùgbé orí mi sókè, òun ni ògbàlà mi, òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ mi. Màá dúró tì í. Kó bá ti mọ̀ fẹ́ kọ́ta lépa rẹ, dúró ti Jésù. Dúró nínú ọ̀rọ̀ rẹ̀, gbọ́ràn sí a ṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́sìn àti lóru, pẹ̀lú ọ̀tá lé ayé ọba. Ojú ọlọ́run mi, ọmọ àbálábí tán, mo ti ríbi sá sí o, lu Jésù Kristi ni mò ń gbé.